Gíláàsì mi o, ọmọ mi ní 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 gíláàsì tí mo fi ń wojú, ọmọ mi ní gíláàsì tí mo fi ń ríran o. Káyé má fọ́ gílà, káyé má fọ́ gíláàsì mi o, káyé má fọ́ gíláàsì mi o. Ọmọ mi o, òkú ọdún, ọmọ mi Abduljamal wá ṣọ̀pọ̀ rẹ̀. Ọmọ mi o, òkú ọdún, ọmọ mi Abduljamal wá ṣọ̀pọ̀ rẹ̀. Ọmọ níyùn, ọmọ nídẹ nílé ayé yìí o. Ọmọ ẹni náà kúkú lọ́la ẹni. Orí mo dúpẹ́ tó fún mi lọ́mọ tí yóò sẹ́yìn dé mi o. Oge ayọ̀ ò sì gbéra lẹ̀ òdìdè kó wá bá mi kígbe àkọ́ṣe mi tó pọ́dún 3 lónìí. Ọjọ́ ọ̀la mi ní jọ̀wọ́ wá bá mi kí. Bẹ́ẹ̀ gẹ́lẹ́ níyà Muhammed Abduljamal ti fi rán mi lówùúrọ̀ tó ní o. Abduljamal ọmọ Muhammed, okó ọdún tó ní o. Okó àjọ̀dún orí kádùn. Ẹ̀mí rẹ̀ yóò ṣe púpọ̀ rẹ̀ láṣẹ Elédùmarè. Iṣẹ́ òbí ń ṣe lórí ọmọ òkúkú kéré rárá. Lọ́jọ́ rírí jẹ, lọ́jọ́ àìrí jẹ, iṣẹ́ wọn bí kọjá àfẹnusọ. Ó di dandan káwọn òbí rẹ̀ jèrè rẹ̀ àti gbogbo àwọn ọmọ tí wọ́n tara wọn jáde. Muhammed Abduljamal ló ṣe oníkan oníkanjúkú onídàgbàyà lágbára Ọlọ́run ọba. Màmá rẹ̀ ló rán mi sí ọ. Fúnra rẹ̀ ló ní wá ṣe léyìí fún ọ. Màmá rẹ̀ lòun ò jẹ́ fọmọ òun ṣeré rárá. Ó lóun ò jẹ́ fọmọ òun tafàlà rárá o. Abduljamal, ìwọ yóò ṣàṣeyọrí nílé ayé. Oníṣankú máwọn òbí rẹ̀ lójú. Òní bọ́ sọnù lọ́wọ́ àwọn òbí rẹ̀. Màmá rẹ̀ ní kí ọ dáadáa. Màmá rẹ̀ ní kí ọ bí ológun ẹrú. Ó ní kí ọ bí ọlọ́gbọ́n ìwọ̀fà o. Ó ní kí ọ bí ẹlẹ́gbẹ̀rún ọ̀kẹ́. Ó wá ní bá ọdẹ́lẹ̀ bàbá tó bí ọlọ́mọ Ìjẹ̀bú Igbó ló pẹ̀lẹ́ o. Lẹ́ ọmọ Ìjẹ̀bú alárẹ̀. Ìwọ lọmọ àjàgbálúrà. Ọmọ àdúrú mọ́dé o. Ọmọ àdúrú mọ̀sùn. Ọmọ àdúrú mọ̀sùn pàdíyẹjẹ. Ìwọ lọmọ àfìdípọ̀ tẹ mọ́lẹ̀. Ìwọ lọmọ bíbí rẹ̀ jù fowó rà. Ìwọ lọmọ aládìyẹ ògògò màgà tí ń fẹ̀yìntì ẹyẹ bí awọ. Ọmọ adìyẹ bá lókun omi lìlì, ara orókùn, ara òrèdìyẹ. Ìwọ lọmọ alágẹmọ 16. Ìwọ lọmọ alágẹmọ òtún yọ̀wọ̀yọ̀wọ̀. Ọmọ olówó ṣẹ̀ǹbáyé. Ìran Ìjẹ̀bú ti náwó dọ́là kòyìnbó tó kówó dé. Òyìnbó kówó dé tó lówó ọ̀hún pọ̀ sí i. Ló fi dòwó ẹrú, ló fi dòwó ọmọ, ló fi ń pé kékeré jẹ̀bú owó, àgbà jẹ̀bú owó, dúdú jẹ̀bú owó, pupa jẹ̀bú owó, ọkùnrin jẹ̀bú owó, obìnrin jẹ̀bú owó, gbogbo Jẹ̀bú tí mo mọ̀ ló lówó lọ́wọ́. Abduljamal ló ṣọdún òní náà o. Dandan ni kò ṣe mí sí lọ́lá Ọlọ́run. Ìwọ wá ní báwọn náà jà wẹ́rẹ́wẹ́rẹ́. Òní báwọn náà jà wàràwàrà. Òní kánjú kú, àtẹ̀pẹ́ ló tẹ̀lé yípẹ́. Kó gbọ́ bí olúgbọ́gbọ́ tí gbó. Kó gbọ́ bí olúgbọ́gbọ́ tí gbó. Kó gbọ́ bí àwọn àgbàkan àgbàkan tó fọmọ owó ṣọ́ǹde lọ́jọ́ ọjọ́ sí. Tó wáyọ̀ tó wá dókìní. Àrídùnnú ni ọ́. Onídarí sọkún. Ibi gíga láyé rẹ̀ lágbára Ọlọ́run ọba. Àṣeyọrí ní tirẹ̀ nínú ẹ̀kọ́ rẹ̀. Ọpọlọ rẹ̀ onídọ́bà. Ọlọ́run yóò túbọ̀ máa kún ọ fún ọgbọ́n, ìmọ̀ àti òye láti ṣàṣeyọrí nínú